And even when we ordained him, when it's going back to Bolowo, we lead him there.
Bọ̀lọ́wọ́.
Himself, myself, Mobola Onduro, all of us, we are in the same boat to Bolowo. That is it. As we heard of that.
Daddy, àjígbà yẹn àmì lídìí ẹ̀ lọ Bọ́lọ́wọ́ àŋa mo bọ́lọ̀ ń dúró yìí.
Mobola Onduro Ogunmẹ́ni.
Oh, Daddy, kí dédé rẹ ti wá yí kẹ̀, kí dédé rẹ ti wá yí báyìí? Ṣé ìjọ crisis ní ẹ̀rín àbí kí ṣẹlẹ̀ kí? Because mi mà pé à ń eventually install rẹ̀, ó dá dédé rẹ wá.
Sọ ẹ̀ mọ̀ Bọ́lá.
He was installed, he was ordained as the spiritual head because you follow the prophecy and instruction of Babalene.
Exactly.
Daddy, kí dédé rẹ fi dàrú báyìí gan? Kí dà dédé rẹ rú báyìí, Daddy?
And it is the work of devil. You know, when Ọmọlọ́run is working, the devil is doing his own. Wọ́n sì ní ọmọ ayé yìí gbọ́n níra wọn jọ ọmọ ìmọ́lẹ̀. It is when a group feel they put ethnic and I don't know what is in their mind before what we see again was they put it under the crisis. You know, before the crisis of Ijaw and The day of announcement of the local government in December.
And Ilaje.
Is the day people come from Ugbo to come and drive the criminal from Ugbola.
I can just, without stressing you much, I can just say it is obvious the people came from Igbo and they drove him out of Igbonla. That is definitely the beginning of the crisis. Because ọ̀nà àti fi jẹ́ as olórí, jí a group of people jẹ́ come together, jẹ́ à ń lé kúrò. If it's also, it's both spiritually and physically, it's a symbol of crisis already.
Yes. That's how the thing start before the crisis come again.
Okay. So Ijaw àti Ìlàjẹ crisis, before the Ijaw àti Ìlàjẹ crisis started, people already came from Ode Igbo àti ìyá ń lé Baba Jemine kúrò ní Gbónlá.
Yeah. And some àwọn ẹwà ní òde gbòòrò àrí àwọn kọ̀ọ̀kan ní iná gbọ́lá yìí pẹ̀lú àwọn.
Àwọn àjọ múrẹ̀ ní Gbónlá náà tó join nìyẹn.
Èsì jọ àwọn èrò gbọ́lá.
Èrò Gbónlá múrẹ̀ à ń join èrò Igbo.
Ẹyẹ wà understand the.
Ìyún bàbá fọ̀. Àwọn á fi lé bàbá yẹn kúrò nílùú rin. So ìwìn dẹ̀ follow rẹ̀, Ìjọ, the civil war enter Ìjọ àti ìjà Ìjọ àti so dédé rẹ̀ títí wọ́n fi ra bó wọ́n ṣe ra báyìí.